Kí ni ohun tó bí ọ̀tẹ̀ gangan? Àkọ́kọ́, ṣe rí, màá play fídíò kan ká lè wo ibi tí ọ̀tẹ̀ ti bẹ̀rẹ̀. Ẹlòmíín blame ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó ṣe gbá, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó ṣàwo. No, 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 kò rí bẹ́ẹ̀. Ẹ kọ́kọ́ wo fídíò yìí ná.
Ẹnu wọn dùn.
Ṣe dáadáa, inú wọn dùn.
Ibẹ̀ náà ti wá accuse wa fún nǹkan kan tó jẹ́ kí agbójú agan sí ajá náà sí nígbà tá a débi tó ti yé, torí tí n bá sọ ẹ̀ ní mọ̀ tó mọ pé ẹ ṣàṣì ajá náà sí ilẹ̀ nígbà tá a débẹ̀.
Fún nǹkan kan. Nígbà tá a débẹ̀.
Wọ́n accuse mi pé, "Ah, bàbá ìmáàmù, lánàá tá a jókòó àdúrà ní ilé Oyèwùmí àárín yìí." Ah, mo wá ní à ìbá ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ yìí ìmọ̀ wọ́n wá ní à Jímọ̀ kọ̀ọ̀la ajá náà sí yín náà ló sì líìdì àwọn èèyàn wá bẹ́ẹ̀ ní tó bẹ́ẹ̀ ṣe ń wí fáwa yìí làwa ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ tó torí bẹ́ẹ̀ ẹ ẹ mọ̀ wò pé bóyá a ṣe rí yín lánàá àgbọ́ ni o, torí pé kì í ṣe irú ọmọ ọba Bísóyè.
Irú ọmọ ọba Bísóyè Ló pè wá síbi kan.
ni ó pè wá síbi kan. Ohun tá a bá ń ṣe Àfi ká pàtì.
Tá a bá ń ṣe. Àfi ká pàtì.
Torí pé ńgbà tí ààfin ti rí bó ti rí, tí bàbá tàná ti lọ.
Tó ti rí bó ti rí yìí.
Ṣẹ́yìn náà ti rí i nígbà tí wọ́n fẹ́ lọ sí ilé bàbá wa Oyèwùnmí tí ajá náà sì, ẹ gbọ́, kì í ṣe mọ́ọ̀mù ìlú o, ajá náà sí ìlú, ó dẹ̀ kọ́ àwọn èèyàn lọ lẹ́yìn, kò sọ fún ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ nítorí nǹkan fẹ́ jẹ lọ́hùn. Ẹ wá ní kí irú ìmọ̀ọ́mù yẹn kó wá fold hand kó máa wò gbogbo ìwà tí wọ́n ń wù ní fún ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tàná, tí bàbá yẹn kàn máa máa wò wọ́n tán dákẹ́. Irú ìwà yẹn náà wá tún fẹ́ máa wù fún ìmọ̀ọ́mù tòní, lẹ́ni tó kàwé, lẹ́ni tó ríta, táyé ò dúdú mọ́, tí ń ṣe páyé dúdú. Ah, ah. Ẹ bi wọ́n léèrè, àfi tí wọ́n bá parọ́, ṣé wọ́n fẹ́ sọ pé àwọn ìsà ògùn ni? Wọ́n sa ògùn, wọ́n sa nákàlí, wọ́n sa tíra, oríṣiríṣi nǹkan ni wọ́n ti sà. Àmọ́ ńgbà tó já sí pé Ọlọ́run ọba ní máa ń fi ìyàn sípò, mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa kan, ẹgbọ́n tí bàbá yìí sọ.
Ohun Ọlọ́run lóhun èèyàn. Gbogbo jẹ̀mọ́ àtọ́wọ́ mẹ́jọ náà lọ, wọ́n ní kí máa mú tó parí súra yẹn, gbogbo èèyàn ó bá gbé ni. Èyí ó ti fi hàn pé ibi tọ́lọ̀ ń lọ nìyẹn. Ẹ bá wá dúró dúró pé òun ó ṣàtakò fọlọ́ ibi tí wọ́n bá rẹ̀, èmi wá gbà wọ́n mọ́nà kí wọ́n múra wọn lọ kọ́ọ̀tù ibi tó kù tán lè lọ́dọ̀ o. Mo jọ pé ẹnìkan tó lè yọ ẹni tí màá bí òsì mọ́ tọ́wọ́ bá ti yọ, Ọlọ́run sì ní yọ. Kí wọ́n lọ kóòtù nígbà tí ó bẹ̀rẹ̀ bí ọgọ́rùn ọdún lónìí, wọ́n dájọ́. Ibi tí wọ́n àdájọ́ sí ni pé Dr. Yunus Taliat Olùsínà.
Bàbá ní ẹnìkan ò ní yọ ìmọ̀ọ́mù yàtọ̀ sẹ́ni tó bá fẹ́ yọ ẹ̀mí ara ẹ̀. Torí ẹ̀ ṣe rí kọ́lọ́n kó jọ kó túbọ̀ ṣe àánú gbogbo wa. Èmi kàn máa rọ̀ wá, máa tún bẹ̀ wá ni. Tó bá tí tọ́tẹ̀ bá wà mẹ́ẹ̀ẹ́gẹ́ ó tán. Bàbá Pàràkò yìí, ẹ ṣọ̀tẹ̀ fún bàbá ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tàná títí ọ̀tẹ̀ yẹn lẹ́tún ti ń bá lọ ní ìsìn, iṣẹ́ tó fẹ́ fi lọ́mọ lọ́wọ́ ni. Gbogbo àwọn ajá tí wọ́n ń gbó lórí social media, ẹ̀yin ò ṣe ń ronú, ojú èyí ń tì yín ni, ojú èyí ń tì yín rárá ni. Gẹ́gẹ́gẹ́gẹ́ gbogbo gbogbo tẹ́ẹ̀tì ẹ̀ ń ṣe yìí gan, well, ẹ̀kọ́ ń Ọlọ́run, ẹ̀kọ́ ń dààmú orí social media. Ẹ wo òkè irú eléyìí tó pèrè ẹ̀ la àáfàá bò.
Ní ẹ jẹ́ kọ́ lóun fi ìjà àfa hàn ọba.
Ṣé ká máa wíjọ́ kiri? Ṣé òkè kéèyàn máa jó oògùn kiri náà fi ń pè láàfà, àbí ká máa fi ìròyìn aburú ròyìn èèyàn? Ẹ máa ròyìn pé a pa wọ́n, a ṣe kinní kan, ṣé yẹn náà fi ń pè láàfà? Ẹ lè rí oníṣẹ̀ṣe kó máa wá halẹ̀ pé òun á pààyàn, òun á pààyàn. Ẹ̀yin àáfà ẹlẹ́bọ yìí náà ni.
Wọ́n ní àgbá òfìfo ní máa ń dún gbólógbólógbólógbólógbólógbólógbóló. Ṣẹ́rí tó bá lómi inú, ó máa dákẹ́ sí i ni. Ẹ̀yin náà gbé mọ́ọ̀mù wẹ́ rí pé ó tóbi, ó pọ̀ síbẹ̀, ó pọ̀ síbẹ̀. Ẹ̀yin náà rí.
Láwọn màláìka yẹn, gilab, shidad, lárúbáwá méjì lọ wo ní English Quran, èèbó mẹ́ta ni wọ́n fi tún lárúbáwá méjì. Agbára èèbó mẹ́tẹ̀ẹ̀ta ò ká lárúbáwá kan. Wọ́n láwọn màláìka yẹn, they are rough, they are tough, they are harsh. Màláìka tí wọ́n náà yẹn nu. Ẹ wá wò, àti rough, tough àti harsh, ó wọ ẹ̀yìn àfà sọ́kágì lásán nìkan débi shidad. Ok, káwá tiẹ̀ wá sọ pé rough nìkan ló nà ẹ́, kí harsh àti tough má nà ẹ́. Ṣé o fẹ́ ya rough? O fẹ́ ya tough? O fẹ́ ya harsh? Máa mutí lọ.
Ìbò pọ̀ kò sí. Ẹ ti wò pé ẹni tí ó yẹ kẹ́ ẹ kọ̀ tí ní kó dẹ̀ ṣubú bẹ́ẹ̀. Eré lẹ pé ni, kèé máa ń ṣeré, kèé máa ń ṣeré. Kí ẹ lọ jáwọ́ nínú àpọ̀n tí ó yọ̀, kẹ́ ẹ lọ gbómi lákaná. Ní tó bá wà ńbẹ̀ ni ẹ jọ yanjú ẹ̀. Ẹ pera yín amicably. Ní tí mọ̀ọ́mù ń fẹ́ lọ́dọ̀ League Imam and Alfas òun ni wípé àwọn ọ̀nà wọn máa jó lórí yín. Báwo lẹ ṣe máa wá ní kí mọ́ọ̀mù ìlú kó ṣẹrú yín? Ṣó possible ni? Ẹ mọ̀ bẹ́ẹ̀ kẹ́ tó fi ṣe number one. Abẹ́ mọ̀ túmọ̀ ìmọ̀ọ́mù ní ṣe bí number one ní gbogbo gbogbo mùsùlùmí. Tó kí lẹ wá ń sọ? So ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, nǹkan ò ní ṣe yín o, kò ní ṣàlàáfíà yín. Ibi ọ̀tẹ̀ ti wọ́ wá òun nìyẹn. Àìmọye nǹkan bẹ́ẹ̀ táwọn ẹnì yìí ń ṣe ní kọ̀rọ̀ nítorí pé kí ni a fẹ́ jẹun. Bàbá Ibrahim Àgbàǹgbà, àbí kí lẹ pera yín? Àgbà àbí àgbàgbà mi níjọ la máa pè yín. Bàbá, ayé ti lajú. Gbogbo ìgbà tẹ máa ń fi náà kàlẹ́ tàn wá yẹn, ayé ti lajú. Bẹ́ẹ̀ bá pàǹjọ̀nù tán bá gbà yín létí, Ọlọ́run jẹ́ káwọn ọmọ yín rí yín mú so. Torí pé èmi ò mọ reason tẹ́ fi máa ronú kó bàjẹ́ fọmọ lọ́mọ, tẹ́yìn fi ń ròyìn ìròyìn dáadáa. Tán bá fẹ́ ròyìn ànábì, wọ́n á ní ànábì o, ó bọ́kùn lórí ẹ lọ́rùn ẹrú o, ànábì o, ó bọ́ àwọn èèyàn o, ànábì o, ó ṣe dáadáa sáwọn èèyàn o. Ìròyìn wèrè lẹ́yìn máa fi ń ròyìn àwọn èèyàn. Ẹ̀yin ò wá rí nǹkan rí kà nínú Kùránì ju lọ́kàlẹ̀ aburú lọ. Ẹ rí nǹkan míì sọ nínú Kùránì ju ọ̀rọ̀ aburú lọ. Bẹ́ẹ̀ lẹ́nu mi máa ní àtàbátì àdá á fi gbé ẹ ṣépè. Irú ìyẹn ni bàbá onírùngbọ̀n funfun àtijọ́ tó ti fún ẹ wò wọ́n fún mi ń déètì títí ẹ tàbátì àdá ìjọ 7 àwọn rèé, ó ti lé lóṣù 2 báyìí, nǹkan ò ṣe wá. Nígbà tí ń ṣe pé àfàbòsí ṣe ohun tá à ń ṣe yìí, a sì ṣe nítorí pé bóyá kéèyàn kan lè hail wa, kan lè máa fún wa lówó, kan lè no, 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 no. I'm doing it because of my afa, because of my sheikh, because of the imam, because of the Islam. That's the reason why I'm doing what I'm doing. So it's not like because I'm doing it because I want to hit, I want to do this. No, no, no. I have my work. Ẹlòmíà kan pè mí pé ẹ ò níṣẹ́ ni. Ah ah, mo lè gbà yín síṣẹ́. Gbogbo ẹni tẹ́ ẹ ní mi ò níṣẹ́, I have my work. Gbogbo ẹni tẹ́ ẹ ní mi ò níṣẹ́, I have my work and I am alhamdulillah with what I have. Mo níṣẹ́ tí mò ń ṣe, tí mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí iṣẹ́ tí mò ń ṣe. Torí ẹ̀ lẹ́ẹ̀ ṣe lè rí mi kí ni mò ń jókòó pé mò ń ṣe life jùjùjù, because I have a lot of work to do outside there. So gbogbo ẹ̀yin oníwọ̀nranwọ̀nran yẹn, ẹ lọ dákẹ́. Ẹ̀yin àfà tí ẹ̀ ń wò pé wọ́n bá àkókò ọbẹ̀ ń jẹ́, kó ìmọ̀ọ́mù ò bá àkókò ọbẹ̀ anybody jẹ́. Ẹ̀yin ni kẹ́ ẹ repackage ara yín. So kọ́lọ́n kó jọ kó má ṣaláì ṣe àánú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n má ṣaláì dúró tiwa, kó wá pẹ̀lú wa. Bàbá Ibrahim Àgbàgbà, àbí kílẹ̀ pera yín, Àgbàgbà mẹ́nìjọ, bàbá, ẹ wo àtúbọ̀tán àwọn ọmọ yín, ẹ ro ọ̀la àwọn ọmọ yín. Gbogbo èyí tẹ́ ẹ̀ ń sọ yìí, ó kù díẹ̀ káàtó, torí pé kí ni ọ̀la ń kọ́. Bàbá Pàràkò yìí, ẹ ṣọ̀tẹ̀ bàbá mọ́mọ́ àná títí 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 tí ẹ tún ti ń ṣọ̀tẹ̀ mọ́mú tòní. Àá bàbá, ẹ ro àtúbọ̀tán, ẹ ro ọ̀la. Bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Bàbá àlùbáríkà, Ọlọ́run níjó burú fún yín. Bàbá, ní tèmi kò fẹ́ bẹ̀ yín fún, ẹ sọ fún wọn pé ẹ rán wọn ṣe, kẹ́ ẹ wá wò bóyá wọn ò ní gbẹ́nu dákẹ́. Ẹ kò sọ fún wọn yìí pé Èmi ò ràn yín iṣẹ́ tẹ́ ẹ lọ ń jẹ́ kiri o, kẹ́ ẹ wò bóyá wọn ò ní gbẹ́nu dákẹ́. So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa, kọ́lọ́n kó dúró tiwa, kó wá pẹ̀lú wa àti bàbá onírẹ́sílà.
A ó ṣe bí tàwọn wrestlers ní téèyàn ó gbé ọ sẹ́yìn báyìí, yóò gbé ọ sókè báyìí, tó bá gbé ọ sókè báyìí, yóò sọ ẹ̀yìn ni wàá mú wálẹ̀ lórí concrete.
Òun á gbé sókè bá ẹdùn gbára mélòó gan ni òkùnkùn àdínì ni tó lóun fẹ́ fi gbé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sókè, òun á dá mọ́lẹ̀ báyẹn yà. Kọ́lọ́n kó jọ kó má ṣàlàyé ṣàánú ẹnì kankan wa. Ṣé rí, èmi nígbàgbọ́ yìí pé òdodo ló máa lékè. Gbogbo wọn náà sì mọ̀ pé irọ́ náà ń pa. Ìmọ̀ọ́mù ààfin kọ́, nowhere to be found. Ẹ rí bàbá oníwì kan, ó kéwì tó dáa tó dùn.
Ẹ wá jẹ́ kí n sọ fún ìmáàmù ọba, ìmáàmù ààfin, wàláì ìmáàmù rọlẹ̀ jẹ́. Tẹ́ ẹ bá kú sórí ìmáàmù tẹ́ ẹ jẹ́ yìí, ẹ jìyà níwájú Ọlọ́run ọba mi, torí àbòsí lẹ ṣe. Azul mùsùlùmọ́tù yàwó mọ̀lẹ́kì yàmọ́tì, àbòsí ṣíṣe tẹ́ ń ṣe yìí, òkùnkùn ni ó jẹ́ fún yín lọ́jọ́ gbẹ̀ǹde o. Ìmáàmù ààfin, ìmáàmù ààfin, ìmáàmù ààfin, ẹ tètè lọ túláwà ní yẹ̀yẹ́ dànù. Àwọn èèyàn ń wò yín láwò sunkún, ẹ̀yin sì ń wora yín láwò rẹ́rìn-ín. Ẹ rò pé ọba ti tì yín lẹ́yìn àbí? Ẹ mọ̀ wípé Ọlọ́run ọba mi ó ń bẹ lẹ́yìn ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ó ju ti yín lọ. Ẹ léèyàn lẹ́yìn jura yín lọ o. Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, wàláì ó léèyàn jù yín lọ. Ẹ má wá, ẹ tètè padà sílé, ẹ lọ yanjú ọ̀rọ̀ yìí. Ẹ tú láwà ní yẹ̀yẹ́ tí wọ́n wé fún yín láàfin dànù. Ẹni tó sọ pé òun ò ní nǹkan kan bẹ́ẹ̀ sì ń ṣe, ó wá wé yín ní láwà ní, ẹ wá ń jó, ẹ̀yìn yọ̀. Ẹ tiẹ̀ dúró ná, kí ni ìṣòro àwa mùsùlùmí ná? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ League of Imam nílùú Ògbómọ̀ṣọ́, kí ni ìṣòro yín gangan tẹ́ ẹ fẹ́ràn ọ̀tẹ̀, tẹ́ ẹ fẹ́ràn àbòsí? Ẹ wá máa gbọ́ o, ìmáàmù Tọ́lé àti Yunus Ayílára, ó ti jẹ̀ máàmù náà. Gbogbo ẹni tó bá lòun ó yọ ọ́, wàláì yóò máa jẹ́ òun ó máa nìṣó lọ́rùn ni o. Bí ò bá wá kú, tó bá wà láyé wà láàyè, ẹ má jẹ́ ń tàn yín. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹni tó bá lòun ò ní gbà fún, yóò padà lo ògo rẹ̀ mọ́ títí ẹ̀ ní o. Èmi sọ yìí, mo dúró náà jàre, kẹ́ ẹ má sọ pé ẹ̀gbóhùn mi. Ọ̀túnba Adékúnlé Àrẹ̀mú lorúkọ tèmi o, ọmọ bàbá tó ń jájírọ́ba ni.
Nowhere to be found lọ́rọ̀ wọn, because àwọn náà mọ̀ pàbòsí náà wọ́n ń ṣe. Gbogbo wọn náà mọ̀, ó dẹ̀ dá sí wọn lójú pé àbòsí náà wọ́n ń ṣe. Bá wa Sheikh Dr. Toliat Yunus Ayélára second ṣéwù, Ọlọ́run níjó burú fún yín, Ọlọ́run níjó bàjẹ́ fún yín o. Bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Bàbá, ẹ má bínú, ẹ gbà ń bẹ̀ yín ni, ẹ má bínú. Ẹ rí i pé gbogbo wa náà là ń bẹ̀ yín lápapọ̀. Bàbá wa Àmọ̀tẹ́kùn Oòduà, wọ́n bẹ̀ yín. Ọmọ Yorùbá àtàtà, wọ́n bẹ̀ yín. Èmi Kàbísọ́ra náà, mo tún bẹ̀ yín. Bàbá, ẹ má bínú. Bàbá, ẹ má bínú. Bàbá, ẹ má bínú. Ẹ rí i pé jọ́tẹ́ bá ti sọ pé ẹ bínú mọ́, ẹ rí i pé gbogbo àwọn onísọkúsọ ìwọ̀n agbẹnu dákẹ́, kò ní sọ̀rọ̀ mọ́ ńgbà náà. So ẹ wàá rí i pé àlàáfíà yóò wá jọba nílùú Ògbómọ̀ṣọ́. Míwà àlàáfíà tiẹ̀ ti ń jọba, torí bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ah, bàbá àlùbáríkà, wọ́n ní ẹgẹ́ kan máa bọ̀, àwọn náà ń bẹ lọ́hùn pé kán máa bọ̀ ni. Ṣé mọ̀ pé nígbà tí Anabi Muhammad sallallahu alaihi wasallam tó ń rí Amsat pé ah ah, Amsat yìí ọkùnrin tó lé ní, Anabi bẹ lọ́hùn fún Amsat ni pé ah, Sayyidina Amsat, Ọlọ́run bá mi rọ̀, Ọlọ́run sì rọ̀ fún Anabi Muhammad. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dàbí Sayyidina Amsat lílo Ògbómọ̀ṣọ́, Ọlọ́run á rọ̀ yìí fún bàbá wa Mọ́mù Ògbómọ̀ṣọ́. Ọ̀làlá ilà ìlàlá ọ̀làlá haúlá wàlá kùwátá ìlà bìlà àlìlà àṣẹ kàbí sọ́ra rí o. Ọkùnrin Ọlọ́run àní kú, ikú ò sì ní pa gbogbo wa náà lápapọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa, tẹ́ ń subscribe, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Ọ̀làlá haúlá wàlá kùwátá ìlà bìlà àlìlà àṣẹ. Salamu alaykum.
Kà àhá, kí ló dé tẹ́ ẹ bẹ̀rù àtúbọ̀tán? Kí ni tiyín ń bẹ̀? Ẹ kéwú, ẹ sọmọlé ayé lára, kí wá ló dé tẹ́ ẹ fẹ́ kú sọ̀rọ̀ ìmáàmù lọ́rùn? Ṣẹ́ ń bẹ nínú League of Ìmáàmù ni? Ẹ dẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìtàn burúkú lẹ̀ ń kọ sílẹ̀ fáwọn ọmọ yín o, torí wọ́n mọ̀ sọ wípé lọ́ba níkà ẹni ibi ni, lọ́ba níkà ẹni tí mò ń já àwọn èèyàn bọ́ ni. Ẹ má kọ̀tàn aburú fáwọn ọmọ yín mọ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.